Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to another episode of SMC with Moi. My name is Arewa. I welcome you to my channel. If you are hearing any noise, it's the rain. My name is Arewa once again. Welcome to Social Media Court with Arewa. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell. I'm literally shouting. Don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check again. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ níbí báyìí. Thank you once again, guys, for joining me. My name is Arewa once again. I welcome you to my channel. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Ẹ kú ijọ́ mẹ́ta o. Thank you once again, guys. Let's just jump into it without wasting much of our time.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jẹmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte, tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Dádì, mọ́mì, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ́yìn fẹ́, Legacy Food ní ẹ kàn sí, because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Haven't seen me for like 2 or 3 days. Ah, you guys are missing me because a lot of you have started calling me, texting me. Arewa, what's up? Where are you? Why you not checking? Why you no podcast and stuff like that? I just let me, yeah, I just anyway, I'm here, I'm back again. I'm here, I'm back again. What's up, G? What's up? What's up? What's up? I'm back again. Like I never left. Actually left, but I'm back again anyway. Thank you guys once again for joining me. Happy birthday, or let me say happy belated birthday to someone very close to my heart that I can't mention the name or I can't post, but happy birthday. You know yourself. Anyway, let's get into today's Amebo gist. So, Iyabo Ojo came out some few days ago and said Lagos State asked her to pay a tax of 18 million naira within 7 days. And she shouted out that first off, I don't know why she came out and talked about it. You know, I don't know why she came out. I don't know why she needed the public sympathy, because that is what me I think it was. Just came out to shout and making it look as if because she didn't support the present government, that's why they're after her to come and pay tax and stuff like that. Tax that you both we know say you dey evade since all these days because you dey follow them chop. And I don't know why we, the commoners, need to actually put our mouth in this matter. I mean, Iyabo Ojo is not a saint. Let's cut all the sentiment apart. Drop the fact that she supported Labour Party, Peter Obi, or she supported whatever. Drop all those ones. Remove it. Let's come down to our level now. Come down. Let's talk to each other. Iyabo Ojo is not a saint. Iyabo Ojo is not a saint. She's not a saint. She eats with these politicians. She rose. Iyabo Ojo wey dey tell person say she go jail person. Iyabo Ojo tó ń sọ bàbá bàbá kíkó òun máa jail ẹ̀. Ṣé kò náwọn agbára kan lẹ́yìn ni ó fi ń sọ yẹn ni? She eats with them. She rolls with them. She does everything with them. Ó bá wọn jẹ, ó bá wọn mu, ó bá wọn lá owó epo, ó bá wọn ná owó, òun náà jẹ nínú ẹ̀. Ó jẹ nínú ẹ̀. And no, she's not the only one owing taxes, definitely. But then, you might be doing something sometimes and you think the government are not seeing, but they're actually seeing you. But because you are rolling with them, they might be overlooking it. So let her go and pay the tax. I mean, if she Iyabo Ojo can wear a cloth of 30 million naira, How much is 18 million naira that she cannot pay? Her husband is a billionaire, for crying out loud. Her husband is a billionaire, for crying out loud. So she should be able to pay it. How much is 18 million naira? I don't know why she comes out to the public and then she came out and brought some stuff out and showing that she used to pay her tax and blah, blah. Oh, so you know you pay your tax and blah, blah, blah. And Lagos said asked you to pay a tax within Kinikon, and you came out with some document showing us that you pay tax. I mean, social media is not the place for you to come in the first place. So, àbòsí gan wà nínú èyí tí Iyabo Ojo ṣe yẹn. Why did she come to social media to table it? At the same time, she brought out a lot of documents claiming that she paid taxes and stuff like that, claiming that she always pay her tax. So why did she bring that to social media in the first place? Trying to make look as if she's a victim, that the government are coming after her because she didn't support them, which is not true. Iyabo Ojo is not a saint. Abẹ́ ti gbà pé Iyabo Ojo òun àti Dino wọ́n fẹ́ra wọn ni. Is Dino not in politics? She not chop Dino. Are they not, like, is she not into the game with them before? Ó bá wọn jẹ, she's not commoner like we now. I don't understand the sympathy or the empathy that we are supposed to give to Iyabo Ojo. Like, I'm not getting it. I'm not understanding it. How much is 18 million naira that she cannot pay? She should pay her taxes. She should pay. Tó bá sọ pé ò bá wọn jẹ ìwà àti wọn ẹjọ́ lẹ̀pọ̀ ní o gbogbo owó tí MC Olúọmọ tó ń fún wọn yẹn, ibo lè iṣẹ́ wo ló ń ṣe? Ìjọ lẹ ti rí Iyabo Ojo nínú movie gbẹ̀yìn? What does she do? Living all those la vida lifestyles, her businesses and all that. You think it is joke? You think it is joke? The other previous governor tó lọ, Ambode, ṣé wọn àti Iyabo Ojo wọn ní kankan ni? Àbí kí lẹ̀ ń sọ yìí náà? Kí lẹ̀ ń sọ yìí náà? Although she wants to enter Sanwo Olu, but Sanwo Olu no gree anyway. I don't know. I think they say Sanwo Olu wife blocked her and stuff like that. I don't know. Iyabo Ojo is not a saint. She rose with the politicians before. She rose with them. She self chop politics money. She chopped their money together. They gather the system, they chop am together. She's not a saint. She's not a victim whatsoever. Nor is she a saint whatsoever. So I don't understand the sympathy that we commoners are supposed to give to her. She's not a commoner like me and you. She's not. She's not a commoner. Èmi ò jówó politics yìí mọ́ Dino Melaye rí. Ìyìn fẹ́ Dino Melaye, ó fẹ́ Dino Melaye tó jówó Dino Melaye. Dino Melaye àbí kò ṣe politician, àbí òun ṣe owó politics? Àbí òun ṣe owó politics? Gbogbo owó tí MC fún yẹn kò ń ṣe owó politics, àbí kò ń ṣe owó ibìkan ló ti rí, àbí kò ń ṣe ibẹ̀? Mo bèrè ní o. Ambode àti gbogbo kinní tó ń jọlẹ̀ pọ̀ yẹn, owó kò jẹ́ owó politics, àbó sọ fún pé òun jẹ́ saint? Iyabo Ojo is not a saint. She's in the system with them. They roll together on a very good day. Tó bá sọ pé òun bá wọn roll pẹ̀lú wọn mọ́ pé òun ti ṣe kí ni, òun la ṣe ń sọ lọ́jọ́ kìíní àná. You don't ò ní gbé politics sórí kó o gbàgbé àwọn ọmọ kó wá bá àwọn ọmọ ìyá àti bàbá ẹ̀ jà ní àjà máwẹ̀yìn, àjàpojúdé tí Ìyábọ̀ Òjó jà yẹn, òun ni ìpadàbọ̀ ẹ̀, òun lélẹ́yìí, ìpadàbọ̀ ẹ̀ òun lélẹ́yìí. That's it. Ìpadàbọ̀ ẹ̀ lélẹ́yìí. Àjàpàpàjúdé tó bá àwọn tí ẹ̀ jà, àwọn tó jẹ́ pé ẹjọ́ mu, ẹjọ́ ń rò, ẹjọ́ ń ṣe gbogbo ìwọ náà wà nínú ẹjọ́, ẹjọ́ ń jẹ́ ni on a very good day. Àjàpọ̀júdé tó bá wọn jà lọ́jọ́ kìíní àná, tó bá àwọn èèyàn tí ẹ̀ jà lọ́jọ́ kìíní àná, it's not a big deal. This is not a matter of because she didn't support the government. She's not the only one that didn't support the government. She's not the only actress that supported Peter Obi. No, she's not the only one. But her own was just way, way too much. Bẹ́ẹ̀ náà ló ṣe gbọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà sórí náà lọ́jọ́ kìíní àná was way too much. So àjàpájúdé tó jà, too much of everything is not good nígbà míì. Too much of everything is not good. She wasn't the only actress that didn't support the present government. She wasn't the only actress that supported Peter Obi now. She wasn't the only one. But because she carry am put for head, I don't know, that time and stuff like that. Ìpadàbọ̀ ẹ̀ òun lélẹ̀. Ìpadàbọ̀ ẹ̀, she should pay the tax. I mean, gbogbo àwọn ìlú òyìnbó tí ó wà yẹn, that are children that she goes to, they pay tax. That's why it's functioning out there. She has a lot of businesses that she does. As long as you have the businesses and stuff, you have registered business, you pay tax. If you have registered business, you need to pay the tax. So she got paid the tax. And she has lawyers and solicitors and all stuff. She brought documents out that she used to pay it and stuff like that. So when you know you used to pay tax, you have your evidences.
Why did you come to social media to tell us that Lagos asked you to pay a tax of 18 million naira within 7 days, but you used to pay your tax and you have all your evidences? Is social media the place you are supposed to bring it to? If not that you are just looking for something like a sympathy, making it look as if the government is coming after you because you didn't support the present government. You should have just handled it in a normal way. You have your lawyers and your solicitors. You know their office. You know the tax office, for you to go there and go and give them your evidences of that you used to pay. Social media shouldn't have been the place for her to come to in the first place. At the same time, showing us evidences that she used to pay. At the same time, telling us that they asked her to pay within 7 days. At the same time, telling us that she used to pay, she have evidences. Why did she come to social media? Asking for, looking for sympathy, making it look as if ibi tí hypocrisy wà nínú ọ̀rọ̀ yẹn ni ẹni tí tó ṣe ń bí mi nínú. What's hypocrisy in India, Iyabo? Making it look as if the government is coming after you because you didn't support the present government. I mean, you have your evidences. You have your evidences. And I'm sure you're not the only one that they are, you know, that received such letters that they should pay tax. Others ones are not running to social medias. You say you have your evidences of you paying tax. So you should have gone to go and table it. You know the tax office. You should have gone there with your lawyer, abi with your solicitor, abi with whatever that they call those people, with all your evidences that mo máa ń sanwó o, gbogbo àwọn eléyìí mo ti san o, ẹ̀hẹ́n. So kò ń ṣe social media ló yẹ kó wá. Public kọ́, àwọn kọ́ ni tax collector, public kọ́ ni tax collector. Ìwọ àtàwọn gọ́ọ̀mẹ̀ntì ẹjọ́ ń jẹ, ẹjọ́ mu ni, ẹjọ́ ń ṣe, ẹjọ́ lẹ̀pọ̀ tẹ́lẹ̀ ni. On a very good day, ìjà ló dé lórí dòwe, ìjà ló dé lórí dòwe. And on a jokes apart, when I said I was just laughing, I said they say you should pay tax 80 million naira. Your husband is a billionaire now. You're supposed to just, you wey be say you dey, I mean, they say you are wearing a cloth of 30 million, 25, 20 million naira cloth. I mean, how much is 80 million naira tax that you cannot pay? You have plenty businesses registered in Lagos. Plenty, plenty, plenty ones. Plenty, plenty ones. Àbíjọ ilẹ̀ tí Ìyábọ̀ tó ṣe movie gbẹ̀yìn jẹ́ wo ni? I mean, I'm asking, with all those lavish lifestyles and stuff like that. And to person that dated Dino, abi Dino no be politician, abi you don't forget? Àbí ẹ ti gbàgbé Paro òun àti Ambode ni? Did you guys forget all that? Like, are you forgetting all that? Because the present government didn't want to enter her, she didn't see the way to enter the present government. Was more reason why she didn't even support the present government. Yes, Sanwo Olu mímọ́. Sanwo Olu, kí ló dé tí wọ́n náà, kí ló tó ṣe gbà fún Ìyábọ̀? Ìyábọ̀ try to enter, you no gree for Ìyábọ̀, I no understand why. Kò yé mi no anyway. But out of all the government, I think it is only Sanwo Olu that does not really like actresses. Actresses didn't really enter. I mean, our Yoruba actresses, well, they didn't really enter Sanwo Olu much. They entered Ambode, even Ambode was doing art guy, but they entered Ambode, but they didn't really enter Sanwo Olu. I don't know why anyway. Not that Sanwo Olu is a saint to himself getting own, at least social, he has a baby. Sanwo Olu has a baby mama now. I mean, we've brought the gist before anyway. But then, and I'm like, 80 million naira tax. I mean, you say you have evidences that you've paid. You're supposed to take that to them now. Go and show them that you've paid now. Why are you bringing it to social media? Making it look as if Benny wípé bóyá wọn, they are coming for you because you didn't support them, abi because you didn't ṣe gbá, abi no, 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 no. No, it shouldn't be like that. That is hypocrisy. Looking for the public sympathy. I don't know what you want to do with the public sympathy in the first place. Your husband is a billionaire. You yourself, that money is more or less a chicken change for you. And if you claim that you used to pay, that you are not owing them, you say you have your evidences and your receipt. Take it to their office and table your case to them. Not social media. Social media is not where you will come. We are no, you are not part of we commoners like this. Like, it is we commoners that we can come to social media with that kind of a thing. But you are not commoners. You are not a victim, and you are not a saint at the same time. You are not a saint at the same time. You are not a victim. You follow them chop politics money. You roll with them. Ó bá wọn lá owó epo, ó bá wọn lọ́wọ́ ata, ó bá wọn jẹ, ó bá wọn mu, ó bá wọn ṣe gbogbo ẹ̀. Ó bá wọn jẹ, ó bá wọn mu. Ìgbà tó ń dùn ẹjọ́ jẹ́ ni. Ìgbà tó dùn, ìgbà tó ṣe gbogbo ẹ̀ lọ́jọ́ jẹ́ ni. Ìgbà tọ́rọ̀ politics dé tó ṣe ní ọjọ́ kìíní àná yìí, ohun mistake tó kàn ṣe ni pé ó jàjà, ó bá àwọn ẹ̀yà jàjà àjàpajúdé nítorí ẹ̀yà ẹ̀mí. Ó bá wọn jàjà àjàpajúdé nítorí ẹ̀yà ẹ̀mí. Wọ́n lè máa wò ó ṣe fún ẹ tẹ́lẹ̀ pé torí pé wíwì bọ̀ nígbà tó ti bá wọn jàjà pajúdé yìí o, wọn kò ṣe pé ah okay o, ah okay, ó yá. Wọ́n lè máa dín fún ẹ tẹ́lẹ̀, Wọ́n lè má ní kó sanwó tax tẹ́lẹ̀, ó lè má evade tax kán má rí ti ẹ̀rù tẹ́lẹ̀tẹ́lẹ̀. But on this matter tó jẹ́ pé ó ti bá wọn dàjà pàjúdé, ó yá, ọ̀gbẹ́ni, ó máa san tax. And I even expect Palo to just write the check for you to pay, finish. No need to come social media sef, because how much be 80 million naira? Your husband is way, way bigger than that. He does not even need to reach social media because it's just chicken change. I expect Palo to just write the check and just pay, come, to just bullshit the government with the 80 million naira. How much is 80 million naira? You're supposed to just pay, bullshit the government, say everything. Don't come for me because of it, because I didn't support you. You're coming for me for 80 million. Just take your 80 million naira. That was what me I was expecting. So I don't understand the public sympathy that we are supposed to be giving Iyabo Ojo over this tax matter or no tax matter. And social media is not even the place for her to bring this matter in the first place. Social media is not the place, not the right place to table this kind of matter. Iyabo Ojo is not a victim, nor a commoner like me and you. She's not a commoner like me and you. She was in the system with them before. Abi, are you in the system with them before? Are you in the? Did you chop politics money? She follow them chop politics money now. Abi, me, I no follow them chop politics money. She's not a commoner like me and you. Honestly. She's not. I wish you can see the way I am moving as I'm speaking. She's not a commoner like me and you. She's not a victim, nor is she a saint. And the money is a chicken change for her, for her husband and for her too. And I don't think the government is coming for her because she didn't support the present government. I don't think so. I don't. She's the one that is making it look so by bringing it to social media, bringing evidences that she paid. At the same time saying that they asked her to pay. You know their office. You're supposed to take that to their office. You should have gone there, with the proper, not social media is not the place to bring it now. Okay, exactly what the public sympathy is supposed to do to this matter, me, I don't understand. I might be wrong here, but now my opinion be this, so maybe there's something I am not seeing or I am missing. But Iyabo Ojo is not a saint. She follow them chop politics money. She follow them chop politics money. So she's not a saint.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. This is Àgbo Ìbílẹ̀ Solution tẹ́ ẹ̀ ń wá, tí ẹ fẹ́ rójú ẹ̀, ojú mi rèé. This is Àgbo Ìbílẹ̀ Solution. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé this is Àgbo Ìbílẹ̀ Solution. Mo wá láti wá polówó àgbo mi tó jẹ́ Àgbo Ìbílẹ̀ Solution about fertility treatment. Àgbo Ìbílẹ̀ Solution ní fertility treatment, a ní arthritis, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo fọkùnrin, a ní àgbo fóbìnrin, a ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù wọn bá ń ṣe ségesège, a ní ìyẹn náà lọ́wọ́. So wọ́n, àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi tó bá pè mí pé àmọ̀ yín, àmọ́ bí wọ́n ti ṣe polówó, àrójú yín rí. That is why I come live video kékeré rí ẹni tó ń ta àgbo yẹn o. Sọ pé Alágbo Ìbílẹ̀ Solution, eléyìí ò ń ṣe fraud. This is the real life. So this is àgbo fertility treatment. Tẹ́ bá rí gbogbo ọmọ tó ti rà á rí, wọ́n á mọ̀ pé this is àgbo fertility treatment. Ṣé ti rí orúkọ Àgbo Ìbílẹ̀ Solution òun ló wà níbí báyìí. Ìyẹn olólùfẹ́ mi, this is fertility treatment. This one also is part of fertility treatment. Ẹ̀yin tẹ́ ti rà á rí, ẹ máa mọ̀. A ní oríṣiríṣi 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 testimony látọ̀dọ̀ òyìnbó, látọ̀dọ̀ àwọn dúdú ara wa gan, lórí ọlọ́mọ bíbí, lórí ẹni tó ń wá, tó ń wojú Ọlọ́run ní olóyún láti ibi, láti Nàìjíríà dé òkè òkun. Gbogbo ẹ̀ la ní testimony fún. Àgbo eléyìí wà fún àgbo ọkùnrin, fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò bá dúró dáadáa, ẹni tó ti ń ṣe mẹ́ta tẹ́lẹ̀ tí ò lè ṣe mẹ́ta mọ́, tó yẹ pé ẹyọ̀kan ló ń ṣe, tíyàwó ẹ̀ ń bínú àbí tíyàwó ẹ̀ ti sá lọ. This is a 3 in 1. A ní akọjẹ̀dí, a ní àgbo 3 in 1 fọkùnrin. A dẹ̀ ní fún obìnrin náà tó jẹ́ pé àwọn libido wọn kò wá òkè mọ́. Ẹ má bínú mo ṣe put pé kò wá òkè, because ó sì ń function, but kò function fún ọkọ wọn wọ́n ṣe like ẹ̀, because tọkọ wọn bá bá wọn sùn, wọ́n kàn máa sùn gbalaja báyìí ni, wọn ò ní feel ẹ̀. Ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ní solution fún yín. Káyámátá wà fún yín, sweetener wà fún yín, ẹni a ní honey fún yín. Gbogbo nǹkan tẹ́ ẹ máa lò tí tẹ́ pé ẹ̀yin gan máa pọkọ yín pé, "My dear, ń bolo wà? I'm missing you." Gbogbo ẹ̀ wà lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ pe nọ́mbà mi látọ̀dọ̀ Under Arewa SMC. Nọ́mbà mi wà lórí àwòrán yìí, ẹ máa rí nọ́mbà mi bẹ̀. This àgbo.